Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
After the hearing, I begged Akeem to move back to the house and start over because of the kids. Akeem told me he's done with me and can't wait to get his citizenship next year and give me and the kids the middle finger.
Ló bá tán, nǹkan tó dúró dè nìyẹn. Ṣebí nǹkan tó kọ́ dúró dè nìyẹn. Ẹ nǹkan tó dúró dè nìyẹn, ó fẹ́ gba pálí ship ló dúró dè. Ẹ àjọ máa wọ ẹnu ẹ lájọ wà ẹ.
He also informed me that he purposefully rented an apartment near my house so that he could emotionally assault me with women because he wanted me to witness him with other women. He's also on a dating website chatting with older wealthy women. Akin told me that he used me as a stepping stone to get to the United States and that he can't wait to gain his citizenship so that he may move to another country.
Ah.
He also filed out Form I-130 for his long-term partner. We are currently separated, no longer live together, and are in the process of filing for divorce. I was totally enslaved and used by him and his family, all in the name of marriage. I was financially exhausted by him and his family and paid all his immigration processing fees to bring Akim to the United States. He never loved from the beginning. It was all a scam devised by him and his mother. But I was too foolish and in love to figure it out in time.
Arábìnrin, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí fún ẹ o. Number one, ó ti ta àwọn ẹbí ẹ lọ́pọ̀ fún ẹbí ọkọ. Ó ti ta àwọn ẹbí títí ẹ, ó ti tà wọ́n lọ́pọ̀, ó ti tà wọ́n fún ẹbí ọkọ ẹ. Ẹbí ọkọ ẹ náà ló tún ti fẹ́ rojẹ tán yìí tí ó kè ń bo ló tún fẹ́ lọ. O ò lẹ́bí nídìílé ìyá tiẹ̀ ti bàjẹ́ nídìílé ìyá. Nídìílé ìyá, wọ́n ti yọ ẹ́, wọ́n ti minus ẹ kúrò nídìílé ìyá. Ìdílé bàbá, ibẹ̀ ló ń runwó lé lórí. Ìdílé bàbá ló tún runwó lé lórí. Nídìílé ìyá, o ò lẹ́nu mọ́ nídìílé ìyá, ó ti bàdílé ìyá jẹ́. Gbogbo nǹkan ti bàjẹ́ nídìílé ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ìdílé bàbá ló kù. So ìdílé ọkọ ló ń gbóná lọ́wọ́ yìí. Ìdílé ọkọ ẹ ló ń gbóná lọ́wọ́ yìí. Ìyá tó fẹ́ ẹ fún ọkọ ẹ, òun ló ń gbóná lọ́wọ́ yìí. Ó sì máa bú ìyá ọkọ ẹ gan. Ìyá ọkọ ẹ, ìyá ọkọ ẹ sì máa jẹ wọ̀tọ̀wọ̀tọ̀. Ìyá ọkọ ẹ náà máa jẹ́nu tó wà yìí. Ìyá ọkọ ẹ máa jẹ o, pé àwọn náà ò ní jẹ́nu ẹ̀, àwọn náà á jẹ pọnà sànyà.
I kept forgiving him because of the kids. I do not want them to be a product of a broken home, just like me. That is all.
Guys, Karimo don pass through a lot from childhood to her marriage. That is why she dey always talk on social media with a broken heart. Guys, share this video.
Bá rí lórí social network ní real, fake wà ń bẹ, wọ́n máa ń fake míì nínú ẹ̀. Ẹ wo orú mu ẹ Kàrímọ́ yìí sìn, ẹ máa rò pé dùnú wà nínú ilé ẹ̀ ni. Ó máa wù yín kẹ́ ẹ fẹ́ yàwó tẹ́ bá rí bóun àtọkọ ẹ̀ ṣe ń ṣe online. Ẹ wo other side of it. Ẹ̀yin náà ẹ wo other side of it. Ẹ wo fake ó ti pọ̀ jù. Tó bá lọ follow social network life, tó bá lọ fi lólé ayé ẹ wà láì ó tẹ́tán ni mo sọ fún ẹ yẹn. Mary Àmúyẹ sọ̀rọ̀.
Àti ó ní agbára o.
Ìṣebí nǹkan tó fẹ́, ìṣebí nǹkan tó fẹ́ láti ṣe fún ẹ yìí. Ó dá àmọ́ ṣe.
Yes, ẹ try, ẹ try gan. Mo gbà, mo gbé fún yín, like mo applaud yín. Ẹ try gan, ẹ ṣe sùúrù gan.
Ó dẹ̀ ti ó ti tì í dé bèbè ibi tó jẹ́ pé èèyàn ní láti sọ̀rọ̀ gbà tí yóò kì í ṣe ọmọ lọlé lọ gbé sí wa. In fact, ṣe rí ká tiẹ̀ ní pé gbogbo àwọn nǹkan táwọn gbogbo nǹkan tó ń sọ nípa ẹ̀gàn, ká ní pé wọ́n ní gbogbo ètò wá display níta yìí nǹkan. So tó bá yẹ pé bó ṣe ń ṣe náà nílé náà nìyẹn, ẹ̀yin náà ṣe ọkùnrin wo ló máa lè withstand irú obìnrin bẹ́ẹ̀ yẹn? Tó bá ti rélè wá ti bú, tó bá ti rélè wá ti bú. You don't even want to know your mate again. Ṣé ká ní ṣé owó tó ní, owó tó wà lọ́wọ́ ẹ̀ ló ń gùn ẹ ni, àbí tí kí ni? Ó wá sórí social media, ó bá yé ìyá ẹ jẹ́, ó bá ó má burú ẹ, ó mú gbogbo ìdílé yín, ó fọ́ yàmàyàmá nítorí ìwà àìnísùúrù, ìwà ó fẹ́ ó tẹ̀mí kọ́ rí lónìí ọ̀rọ̀ gẹ́gẹ́ ni pé she always want to be superior. Gbogbo nǹkan tá a bá ti ń lù ẹ́ ṣáà máa lùlù fún pé nǹkan tó ń ṣe ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Gbé àwọn ènìyàn bọ́lẹ̀ jọ mi gbé ọ bọ́lẹ̀.
Na ele ma ime ọkụkụ papa.
Kò fẹ́.
So Bàbá yan Chidindu Lawrence.
Gbà sọ̀rọ̀. Ẹ dẹ̀ bá wa mute.
Kò fẹ́ kẹ́yọ̀.
Kòkò ṣé ẹ gbọ́ ni?
Responsible for the ọkụkụ.
Ẹjọ́ nǹkan TikTok tó ń ṣe yàrá yàrá wọn ọ̀dẹ̀.
Mummy B, Mummy B ni ele, Mummy B, Mummy B ló ń sọ̀rọ̀. Ẹ Mute ẹ̀.
Mummy B. Kò ṣe é mute ni. Mummy B.
Ah, sorry omi ò mọ̀ pé mo ti bọ́ síbẹ̀ o. Ẹ jọ̀ọ́ má bínú.
Ẹ̀dẹ̀ wọlé wọlé káàdẹ̀ gbé ń gòkè. Kẹ̀dẹ̀ máa distract wa now.
Kí n máa sọ̀rọ̀ mi lọ́bẹ̀rẹ̀ láti.
Sọ̀rọ̀ ẹ lọ jàre.
Nǹkan tí mo rí lára gẹ̀ẹ́ ni pé one, she always wants to control everybody, pé gbogbo nǹkan tóun bá ti sọ òun ni kó ṣáà máa tẹ̀lé. Kò fẹ́ kó bá òun sòótọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan tó bá ṣáà ti ń ṣe, kẹ́ máa lùlù fún, kẹ́ máa lùlù, kẹ́ máa lùlù fún. She don't want to be wrong.
Máa gbọ́ ṣebí nǹkan máa gbọ́ Maria, nǹkan tó ṣe bá èmi jà gangan, nǹkan tó díjà lẹ̀, ṣebí nítorí pé má bá yàn jà mọ́, má bá gbogbo ẹ, má máa create ọ̀tá fúnra ẹ, ṣebí òun lèmi
She always want to be right. Mo wà ń bẹ̀ ń jọ yẹn, mo wà ń bẹ̀, mo wà kò sí tó mo wà ń bẹ̀ nígbà tí òun àtọ̀rọ̀ ọmọ mi kan fi. But what she wants is kán ṣàwà ní maybe òun ṣe nǹkan tó wrong o, òun ṣe dáadáa o, they should always be on her side, and which life is not like that. Tó bá yẹ pé bó ṣe ń ṣe ńlé náà nìyẹn, nobody will want to support her. Ó wá síta, ó gbé yẹ jáde, ó bẹ̀rẹ̀ sí ń sọ story ó bẹ̀rẹ̀ sí ń sọ story background yín, ó bẹ̀rẹ̀ sí ń sọ bẹ́ẹ̀ ṣe pa, bẹ́ẹ̀ ṣe kú.
She's just too arrogant. Ó wà too arrogant.
Ó mọ̀ pé bẹ́ẹ̀ ló fi ń ṣe lẹ́yà ni. Ẹni tó bá sọ pé kojú tiẹ̀ bí òun, ìwọ gangan lójú tì í. So ọmọ tó bá ti lè bọ́ta, tó gbé yẹ síta, tó sọ̀rọ̀ sí i, tó lè bá sọ̀rọ̀ tó wọn wá, tó lè bá sọ̀rọ̀, at what age? Forget about the fact that you have money. Ọmọ 30 something years tó dàbí tó ti sọ̀rọ̀ ẹ̀dá arúgbó ọjọ́, kò sẹ́ni tó fẹ́ bá, kò sẹ́ni tó fẹ́ gbọ́ sílẹ̀ nu mọ́. You always want to be right even when you are wrong. Even tó bá rá àwọn èèyàn tí wọ́n ń correct ẹ pé nǹkan tó ń ṣe, ó má burú ẹ, nítorí differences kékeré tó wà láàrin wa àtàbúrò ẹ, wọ́n ní pé ẹ̀gbọ́n lè máa bẹ́gbọ̀n, kò sí bó ṣe lè rùn kó jẹ́. Ó wá bọ́ta, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìyá ẹ, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹbí ẹ, òun pé ọmọ tó ọmọ tó ọmọ wọ́n ní ọmọ tó mọ̀ ìyá rẹ lójú òṣì náà ni ó tọmọ náà pa. Imagine if you are doing like this, tó máa ń ṣe báyìí sáwàtà jẹ́ tẹ́ ẹni tó jára ta, báwo ló fẹ́ ṣe sọ́kọ inú ilé ẹ̀? O tiẹ̀ wá ráyè tọkọ mọ́, ò ráyè tọmọ mọ́, ò ráyè tẹ́ni, ò ráyè tara ẹ fúnra rẹ̀ gan mọ́. O bọ́ síta nítorí pé kí ni? Nítorí o fẹ́ báyé àbúrò ẹ jẹ́, o ṣàfẹ́ báyé, o fẹ́ báyé àbúrò ẹ jẹ́ ṣá, o ṣàfẹ́ wá always on top, always on top, always on top. O wá bọ́ síta, o wá ń ṣe yamayama, o ń ṣe rádaràda. Wọ́n lùlù, wọ́n lùlù, máa jó lọ fún ẹ. Mò ń wẹ̀yìn ẹ, ìwọ náà ń jó lọ òun. In fact, ẹ wo èmi bá tẹ̀ ní pé kí n sọ̀rọ̀ fún, mo mọ̀ pé ó máa wá fún mi. Àmì fún èmi tóyìn ò bá tí ì wá fún mi, èmi ò kí máa ń wá fẹ́ nìyẹn. Pèmí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bá ṣe lè bẹ́ gbọ́n mi tàbí àbúrò mi sọ̀rọ̀, mo ṣe máa bẹ̀ sọ̀rọ̀. You stop all this nonsense that you are doing.
Wọ́n kọ́ kí yín kú oríire.
Wọ́n lè máa bọ́ta ẹ̀yí ẹ̀ ti ṣe kinní kan, wọ́n ní tí ẹni aká.
Àwọn àìgbọràn rẹ̀ sí lẹ́nu kó máa bu kò wá mẹ́nìkan náà kì í bú ẹni bó ti fẹ̀sẹ̀ rẹ̀ síta báyìí.
Ẹ̀sìn yẹn lèmi fẹ́ bá cover, lèmi ṣe ní kó má bá yàn jà.
Ẹbí lẹ̀.
Bìkọ́ kò mọ ó, bìkọ́ ẹni tó fẹ́ lọ bájà ò mọ nǹkan tó wà lọ́wọ́ onítọ̀hún.
Kẹ́rì balàkì, àwọn nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ take note. Kẹ́rì gbogbo àwọn family ṣètò kú lọ́dọ̀ yín wọ́n jọ lọ yẹ nígbà tí wọ́n.
Tún fẹ́ sọ̀rọ̀ láǹdẹ̀ yí ẹ̀ka, ó tún mú wọn, ó tún bẹ̀rẹ̀ sí yàkàyàkà wọn, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wọn. Ṣé mi tó pè ẹni tó bá pè lẹ́lẹ́nu funfun lónìí, ṣé tẹ́gbèrò bá dé, ṣé ni òní wọ́n ti pò pòun lẹ́lẹ́nu funfun? Àwọn àgbàlagbà kan dẹ̀ ń tẹ̀lé ẹ̀, wọ́n dẹ̀ ń lùlù máa jó fún ẹ, wọ́n dẹ̀ sọ pé nǹkan tó ń ṣe dà. Òun rántí àwọn ọmọ tó fílẹ̀ sílẹ̀, òun rántí àwọn ọmọ kéèké tẹ àwọn ọmọ tó yẹ kó gbájúmọ́, kó ra gàbò wọn, òun rántí ìyẹn mọ́. Ó wá bọ́ sórí social network, wá bẹ̀rẹ̀ sí ń ṣe lámàyàmá, ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí just anybody. Ó ga fún ẹ o.
Jẹ́ ká fẹ́ lómìnà láyé jàre. Hello, hello.
Mr. Latte, fún ètò.
Àwa ni ẹ.
Ṣẹ́rí, ẹ̀mí o, ṣẹ́rí, fake life ni, fake life ni ọmọ yẹn live. Àmì èmi, she lives in the US. Kò ní owó kankan. Ṣé ẹ mọ ibi tó ń gbé náà? Rhode Island, àwọn ìlú kéékèèké bí oko, àwọn ìlú kéékèèké. Kò ń ṣe registered nurse, LVN ni, licensed vocational nurse. She's not an registered nurse. Ẹ má jẹ́ ó ta, ẹ má jẹ́ ó máa tàn yín. Gbogbo àwọn medical terminology tó ń sọ, they are so vague and so basic. Ẹ rántí pé lady tó lọ yáwó lọ́wọ́ ẹ̀ nígbà tó fẹ́ lọ sọ́dọ̀ òun ni tó fẹ́ lọ bá kíní òkú, lady yẹn ní ó yẹ kó lọ bẹ̀rẹ̀ RN school, pé kò lọ, owó tó yẹ kó lọ fi lọ sí school yẹn ló fi lọ sékòó. Orí platform yẹn ni lady yẹn ti sọ. So ẹ má jẹ́ ó máa gà yín. She's not a registered nurse.
Kò ga mí Àwọn tó ń gàlà ní kó má gà, kò gẹ̀ mí.
She's not a registered nurse. Kò dẹ̀ ní ó kò lè mú any one of them lọ sí Amẹ́ríkà. Kọ́ yé gara wọn, gbogbo wọn tó ọkọ gbogbo yòókù yẹn, wọ́n dà wọ́n ní gbogbo owó tó ń fún wọn, ìlò wọn, bóyá wọ́n $1, $2, $2 tó ń ṣe sí 22,000 tó ń fún lé wọn. Ṣé ẹbẹ ṣe rí ọmọ yẹn, ó jọ ẹni tó ń live good. Ẹ wo ohun orí ẹ, wo ohun orí ọmọ ẹ, wọn ti bú tó jẹ́ ẹni tó ń live good. Ẹ wo gbogbo ohun orí ẹ̀ tàwọn ọmọ ẹni tó bá ń live good, tó bá dé Amẹ́ríkà, tó bá débi tí ilé wà, ogun á sá, á bá ò. Tó bá débi tí àwọn tó ń live good ní Amẹ́ríkà, á júbà.
Ṣèbí yẹn la ṣe ń bá Lighton, kí Lighton mọ nǹkan tó ń ṣe.
Light on God, I'm sorry to say, light on God, no life ní light, ní light on l'Amẹ́ríkà. Tí light on God bá do well l'Amẹ́ríkà, kò ní wà ní environment tó wà. Kó wá wò yàrá ìyá àwọn Nàìjíríà pẹ̀lú àwọn tó ń gbé l'Amẹ́ríkà, wọ́n bá bẹ̀rù.
Ẹ má bu Lighton, ẹ má tí bu Ẹ má tí bu Lighton.
No, mi ò bú, mo kàn ń sọ.
Go fast, jàre.
Ikú yàtọ̀ sóorun. Tó bá débi táwọn Nàìjíríà, àwọn Nàìjíríà gidi ń gbé ní Amẹ́ríkà, wọ́n á bẹ̀rù.
So that time I just dey my
All professionals. So kí ni gbogbo òṣì tó ń ṣe? Come get out. Ẹ wo, ẹ ṣáà, ẹ wo, ẹ ṣáà, ẹ ti fi sáyà rẹ, òun ló fẹ́ túdì ààrẹ, ẹ ti tolerate ẹ jù. Ó fi pọ́n ọmọ fracas ṣe ni, kò mọ̀ pé ẹ̀yin gangan ní headquarters.
Ṣóun lè ní òun lẹ́mìí fracas.
Ọmọ òfò, ọmọ ìfò lásán lásán.
Tí bá bá ṣe Fracas one week, á sùn.
Ẹ tẹ̀ jẹ́ aṣọ tòótọ́, ẹni tó ti wá balẹ̀ ẹ̀jẹ̀, tó ti wá bá àwọn family ẹ̀jẹ̀, ṣé èèyàn kankan jẹ́ kán tún máa súnmọ́ pàápàá? Ẹ tí aṣọ tòótọ́, bó tiẹ̀ jẹ́ òun ni àbúrò ẹ̀ ló pa kínní sẹ́nu ẹ̀ ló yẹ kán ti gbọ́. Ṣé kò lè sọ fẹ́yàn kankan wá sọ sórí yẹn? Ṣó yẹ kóun ṣàyà gbangba kó máa sọ? Ṣé kò lè sọ fún èèyàn kankan wá sọ? O ò ní support dídílé bàbá àwọn tó dé sọ́dọ̀ wọn lamẹ́ríkà gan, o ò bá wọn sọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn ọ̀rẹ́ o ò ní kíní. So you are just empty. Go and go back and o ní láti wọlé padà. Ó wọlé padà, kó lọ retreat, kó lọ bẹ̀rẹ̀ life again. You don't belong to the social media because you don't have what it takes. Oh, you don't have the life, you don't have the looks, you don't have the money, you don't have anything that you can use to do anything. So just go back into your shell and go and live your life. Go back and retrace your step and go back to your children. Because ó lọ́kọ, ọkọ kan wà bẹ́ẹ̀, ó kàn hang around ni, ọmọ ọlọ́mọ.
Ẹ ṣe jàre.
Okay.
Ó possible bó ṣe tó bá ní oníwèrè, ó possible bó ṣe máa gbà throughout this week ni. Ó lè possible bẹ́ẹ̀ o. Ó lè possible bó bá ṣe jọ máa ṣe throughout this week. Ó lè possible tí n bá ronú pìwàdà, mo lè kàn wò ó pé ìwọ ò kéré nú anyway, ìwọ kọ́ ló máa gbé mi sáré. Ó lè gbé mi sáré.
Mr. Lati.
Mọ́mì.
Mr. Lati tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó gbé rẹ̀ bọ́ta as a professional nurse. Ó ní nọ́ọ̀sì lòun ṣoṣo tún máa ń gba àwọn wèrè ní as nurse kan máa treat àwọn èèyàn.
Reserve soldier ni, kì í ṣe sójà tó àwọn reserve soldier ló máa jẹ́.
Báwo ló tún ṣe wá wọnú nọ́ọ̀sì? Báwo ló tún ṣe, ta ló wá kọ́ níṣẹ́ nọ́ọ̀sì again?
Mummy bí nọ́ọ̀sì wèrè wo ni? Níbo ló nọ́ọ̀sì sí? Àwọn reserve soldier tí ó ń jẹ́ sójà.
Ẹ káàsán àbẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ má bínú ẹ̀ nǹkan, mi ò mọ̀ pé mo ti já sí. So I am so sorry about that.
No, àìkú ní tí ẹ̀yin torí gbogbo ọ̀rọ̀ rẹ ti ń sọ síta.
Ẹ má bínú.
Ẹ ó dọ̀.
Mi ò ní bad intention.
No, Mr.
So nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé
Question tẹ̀lé náà béèrè. Àwọn military department, wọ́n máa ń hire medical professionals. They have nurses working in the military. They have nurses working as in the soldier. They have nurses working in navy. Kò yé yín? So she could be a nurse, but I don't think she's a registered nurse. I believe she's a licensed vocational nurse, but she can still be in the military. Kò mí pé iṣẹ́ nursing ló máa ṣe ní military. Ẹ rántí ìgbà kan recruit gbogbo wọn lọ sí Afghanistan gbà yẹn. Òun ló help wọn. Anybody tó bá ti join wọn, tó bá ti wà ń bẹ̀ bí 2 years, wọ́n á fún yín citizenship gbogbo. So she might just have gone there and did some odd job, and she might have gone there and worked as a licensed nurse.
All right.
Nurses are in every department.
All right. Àmọ́ tiẹ̀ mọ̀ yẹn, nọ́ọ̀sì kò sí nọ́ọ̀sì, kò sí nọ́ọ̀sì, kò sí iṣẹ́ tí ò sí inú sójà, because I went to army student school. Mummy bí ó yẹ sọ̀rọ̀ jàre.
So nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sùúrù ní kẹ́ ẹ ní, ẹ ṣáà máa ní sùúrù. Ṣe mọ̀, ọmọdé ò lè ṣe kó má ṣe ṣe ọmọdé. Gbogbo èébú tó ń bu yín kò kúkú sí nǹkan tó hàn sí yín lára. Mo dẹ̀ dúpẹ́ ọgbọ́n tẹ fi ń gbé.
Mi ní sùúrù tó báyìí, mi ní sùúrù tó.
Ẹ tiẹ̀ try gan ni, ọgbọ́n àgbà tẹ́ ń lò, Ọlọ́run á túbọ̀ máa bùkún yín, Ọlọ́run á túbọ̀ máa fi fún yín. Mo like bẹ́ ṣe ń ṣe gbogbo yàrá pé mo máa ń tẹ̀lé yín, mi ò kì í wá sókè, mi ò ń wá sókè rárá rárá, but you know I follow you, mo mọ̀ pé máa ń rí mi. So but ọgbọ́n àgbà tọ́lọ́run fún yín tẹ́ ń lò, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ túbọ̀ máa ní sùúrù pé ẹ try gan ni. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, just forget about her. Ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe, kò kúkú hàn lára yín, kò àpá òsì lára yín, wọn lè rí yín níta kan sọ pé nǹkan. So ẹ má bínú, ṣe ti gbọ́? Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé o. Ẹ lè já mi bọ́.
Ọlọ́run jẹ́ ń já yín bọ̀.
Ok, ẹ gbé mi kúrò ńbẹ̀ kẹ́lòmíì lè ráyè wọlé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé, adúpẹ́ mọ̀. A máa máa wá fún nígbà kọ̀ọ̀kan, a tún lè fún lọ́sẹ̀ kan. Ìgbà tá a bá ti wà less busy, a máa máa wá fún.
Àbí á dáa fún ẹ torí pa lesbisi lónìí ni mo ṣe ní kí n ya ilé ẹ, kó má rò pé òun jẹ́ bákan, kó má rò pé ìwọ kan bákan, ìwọ tó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di King Kong lọ́dọ̀ àwọn wo, níwájú àwọn tàwo, pẹ̀lú àwọn wo ni?
Lọ́dọ̀ àwọn wèrè ẹgbẹ́ ẹ̀.
Ẹ pẹ̀lú àwọn níwájú àwọn ta ni, pẹ̀lú ta ni, àtàwọn ta ni?
Àwọn asínwín bíi tiẹ̀. Níwájú àwọn asínwín àtàwọn aṣíèrè bíi tiẹ̀.
Ah, odò afẹ́ sọ̀rọ̀ ẹ̀ di King Kong, wàá ń rò pé wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ. Àwọn tó ti ń sọ̀rọ̀ kí wọ́n tó bí ìyá ìyá tó bí ìyá láyé ẹ̀, wọn ò mọ̀rọ̀ sọ mọ́. Àti ẹ̀pẹ́ ní nǹkan tẹ́ lè fi show up, ṣèbí ìyá yín náà ni. Kí lẹ tún ní tí ó tún kù láyé yín? Ṣèbí ìyá yín náà ló dìdàkudà sórí social network. Ayé ìyá yín kọ́ lẹ bàjẹ́, ayé ẹbí yín kọ́ lẹ gbé síta yìí ni. Ṣé ẹbí yín pọ̀ ju bó ṣe pọ̀ yìí lọ ni? Ẹbí yín ò pọ̀ ju bó ṣe pọ̀ yìí lọ dà o. Tẹ́bí yín bá pọ̀ ní ó yẹ ká rí inú ayé yín ẹ pọ̀ pa.
Hello.
Hello, hello, Prince.
Ah, ó ga o, inú mi dùn pé ó gbára ẹlẹ́ lọ́wọ́ ọmọ yìí lé nìyí o. Inú mi dùn gan.
Ah.
Ah, kí ló dé? Ó lè jẹ́ pé ọmọ ìyá ẹ̀ gan ni. Ó yẹ kó ti tú wèrè fún látijọ́ yìí. Kó mọ bó ṣe ń lọ. Inú mi dùn gan ni pé ó gbára ẹlẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé jàre, ẹ ṣé, Prince.
Ó lè fẹ́ sọ nìyẹn. Ìjọ kan lèèyàn máa ń gba wèrè lójú eégún.
Ó máa Bẹ́ẹ̀ ni.
Ìjọ kan náà máa ń ṣe iṣọ́. Rádaràda ló kàn ṣe lórí social media.
Játijàti.
Inú mi dùn gan pé ó gbára ẹlẹ́ o.
Ẹ ṣe jàre, Prince.
Ọmọ kọ́mọ lọmọ ẹ̀.
Ẹ ṣe.
Àti pé kò ní wá sí sàkání ẹ̀ mọ́, kò ní sọ̀rọ̀ kan ẹ̀ mọ́. Pátẹ́tí lójú bí ọ̀sẹ̀ kan, ó máa jókòó sórí ọwọ́ ẹ̀ ní straight.
No, ó ń rò pé òun mọ fracas ṣe ni, kò jẹ́ kó jẹ́ kémi àti ẹ̀jọ́ ṣe fracas now.
Ah, níbo ni òun ọmọ tó ṣèdí lánàá?
Ẹ ṣe jàre, ẹ ṣe, Prince.
Ó tiẹ̀ máa wà nídìílé wọn níjọ́ tó ń pín tìjú lóde ọ̀run, wọn ò dúró gbà á nínú ìdílé wọn. Ó máa wá àbọ̀ tó bá tún wá wá, tá a bá tún kọ̀ wá wò ó pé kakọ̀ fún ẹ lóúnjẹ àárọ̀ àtọ̀sán àtalẹ́, kakọ̀ fọjọ́ kan fún ẹ léèrè nínú láàrin péèjì bíi 10, jẹ́ ká wo péèjì ẹyọ kan tó kàn tí ẹ lè fi half minute sọ̀rọ̀ ẹni dáadáa, wọ́n máa gbérandíran ẹ̀ ṣépè náà ní Kàrímọ́ àtọ̀lé. But any platform
Ẹ bá sọ nínú péjì 10, mẹ́sàn-án ń gbé ṣépè lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Ní mẹ́sàn-án àtàbọ̀ tí ń gbé ṣépè, àbọ̀ tó kù yẹn gan, quarter péré ló kàn máa sọ pé olórí burúkú ni, ẹ jẹ́ àṣàánú ẹ̀. Àbọ̀ yẹn gan á tún pín sí méjì.
No, ẹ sọ platform tí ò ti bàjẹ́, ẹ sọ platform tí ò ti lọ.
Kò sí Bọ̀ṣọ́ wá lórí olórí ẹbí tiwa, olórí ẹbí máa dórí platform wípé wọ́n kàn rí nínú comment section lásán, ọmọ máa pariwo olórí ẹbí, ẹ máa bọ olórí ẹbí, ọmọ á gbé wọn sókè, ọmọ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ọ. Olórí ẹbí tí wọ́n á wà ní platform ẹ kò tún wá ní sọ̀rọ̀, wọ́n kàn wá jókòó síbẹ̀ bí ọba. Ṣe rí pé wọlé lẹ́lẹ́yà Kàrímọ́ ọba lolórí ẹbí tiwa. Àwọn wà lórí platform for like 2-3 hours, wọn ò ní sọ̀rọ̀. Wọ́n á ní for the fact pé ọba gbọ́ lásán, inú wa ń dùn. Bọ́n ṣe máa ń sọ nìyẹn o. Wọ́n ní pé ẹ tiẹ̀ wà ń bẹ̀ lásán, ẹ̀ ń gbọ́, a dẹ̀ mọ̀ pé yes, olórí ẹbí wà lọ́dọ̀ tiwa lásán, wọ́n dúró tiwa lásán. Ah, ẹni yẹn máa gbàlù, wọ́n máa gbàjọ. Ṣùgbọ́n tó bá wá rí ẹ̀ka rí àtọ̀lẹ́pọ̀ kọjá lọ́sàn, wọn aláyé bàjẹ́, ọmọ aláìlẹ́kọ̀ọ́ àbí ìpàbẹ́ ọmọ, oríṣiríṣi orúkọ tí ò tọ́ sọ́mọ. Ẹlẹ́dàá mi, má jẹ́ kọ́mọ mi gbarú orúkọ bẹ́ẹ̀ o. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o, má jẹ́ kí ìdílé mi wọnú ìdílé àwọn àtọ̀lé o. Ẹbí apààyàn is always ẹbí apààyàn, kò sí yàtọ̀ o. I rest on page mi, wọ́n ń ṣépè lórí page tèmi torí ẹ̀ náà ìfẹ́ bring me down lẹ́ẹ̀kan yẹn, so mo kàn ní kí n ṣàánú ẹ ni.
Alright, mọ́mí
Kárí wèrè àtọ̀.
Ẹ ra mà.
Ẹ káàsán o, gbogbo ilé, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ ra mọ́ iṣẹ́ wa.
Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́ sà o, mo kí gbogbo ilé o.
Wọ́n gbọ́ yín.
A kú àṣepọ̀ ọdún o. It is well. Ṣó sì ó sì tún fàjàgbọ̀n nítorí àwa ò kò tiẹ̀ kúkú rí i mọ́. Ó ti block àwa.
Àṣọ ṣé ìjọ ṣé ìwà lè foníwà sílẹ̀ ni?
Àwa ò rí mọ́ dẹ̀ tó bí ọjọ́ 3, mi fi bẹ́ẹ̀ mọ gorí platform, kò tiẹ̀ jẹ́ ń gbọ́ anything nípa ẹ̀.
Ó ń tẹ́ mọ̀ pé kò ń tọ́ lára ọba kó má kú dànsákì.
Ṣé mọ̀ pé ńgbà tó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, tó bá mo dẹ̀ máa ń tẹ̀lé kí n máa ń advice ẹ̀, máa ń sọ fún à má gbó lórí ìjà o, torí pé wà á ti torí pé wà á tiẹ̀
Ṣẹ́ẹ̀rì, mọ́mì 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 ṣíjú ọ̀rọ̀ advice tẹ́ sọ yẹn. Ṣẹ́ẹ̀rì, àwọn tó ṣe oògùn yẹn fún wọn ṣe é fún pé àwọn tó bá like ẹ̀, àwọn gan ni kó bá jà.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé advice tèmi ń bá advice tí mi ò fẹ́ jẹ́ kó lọ kí n máa tẹ̀lé lọ jà káàkiri, ká di nuisance, ká wá sọ̀rọ̀ wa di nuisance lórí social media. Torí pé mi ò tẹ̀lé yẹn.
Gbogbo nǹkan tí mo máa ń bá a sọ náà nìyẹn, àfi bí mo ṣe rí tó bẹ̀rẹ̀ sí já mi bọ́.
Láìtàn dẹ̀ ti support ẹ̀ fún orúkọ, ó dẹ̀ ti rí Láìtàn, Láìtàn ti support ẹ̀, so ìyẹn náà tó.
Ah, tó mo ṣe rí pé ó fẹ́ bẹ̀rẹ̀ ń jọ sí yẹn, máa sọ fún wa má bàa bọ̀dá láti jà o, kinní kan ìwà àti ẹ̀ ni o. Ọjọ́ tó tún lọ ọ̀dọ̀ domestic náà, mo tún lọ bẹ̀, mo tún lọ plead fún, mo tún lọ advice ẹ̀. Àfi bí mo ṣe gbọ́ pé mami Ṣíjú yẹn ó máa sọ̀rọ̀ sáhán, ó máa sọ pé kó má bàa lọ ṣe fóònù lọ́dọ̀ láti kinní kan. Àwọn ni èmi ọ̀rọ̀ tèmi ò dẹ̀ lè téèyàn ó bá ti jẹ́ onígbàásgbò kí n rọra kóra mi kúrò ńlẹ̀, torí àwọn ọmọ mi ò gbúdọ̀ bá wọn gbúdọ̀ gborúkọ ìyá wọn níbi rádaràda. That's why mo ṣe rọra sún sẹ́yìn díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ìtẹ̀sùn ẹ̀, Ọlọ́run á máa fún yín lágbára. Ẹ lè ṣe ju gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún yẹn, ti dúró fún ẹ, dẹ̀ ti kìlọ̀ ìjà yìí fún tó kò gbọ́. Torí ẹ̀ náà ni mo dẹ̀ ṣe tún bá sọ́gbà yẹn pé má jà.
Mo sọ fún mo ní à ìjà Ìjà yóò ìjà òun bímọ rè, àwa ti jà
Bẹ́ẹ̀ náà ni mo ṣe máa ń sọ fún, má jà, má báyàn jà, má ṣe sùúrù kinní kan. Ti sú ẹ o, ọdún ayẹ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa o.
Àmì mà.
Mo ṣe tún gbọ́, mo ní já eegun kèkí tún kí yín, kí n bá yín sọ̀rọ̀ díẹ̀ pé ẹ̀yin ẹ ṣáà rọ àgbà tẹ́ ẹ̀ ń ṣe yẹn ni kẹ́ ẹ máa ṣe fún o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Compliment, compliment ma o.
Same to you.
Yes ma, ẹ ṣé ọjọ́ ma.
Ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa.
Àmì Jésù, ẹ ṣeun ma.
Èéfín nìwà, oníwà ò lè ṣe kó mọ́ hùwà ẹ̀, kò sí bá a ṣe lè lápá.
Hello, sir.
Ta ló block yín?
Mo kàn rí pé you are blocked. Èmi tẹ̀ fi AirPods sétí, èmi ń listen sí yín níbi iṣẹ́ ni.
Ta ló ní bí oníjọ́ o?
Nísìn láìpẹ́ yìí, about bóyá bíi 15 minutes ago.
Ẹ jẹ́ ẹ bá mi bẹ̀rẹ̀, ẹ dúró ná, bọ̀dá láti ẹni kí lorúkọ wọn?
The Princess.
Èèyàn kan tí mo block, ó ní láti olè, ó ní láti olè, mo dẹ̀ block ẹni yẹn.
Èmi ò tẹ̀ drop any
Ó ní láti olè, mo dẹ̀ block ẹni yẹn.
Èmi ò tẹ̀ drop any comment at all at all. Mi AirPod lèmi fi
Kí lẹ porúkọ?
Ok, bóyá ó lè ṣe mistake ni because èèyàn kan àwọn èèyàn
Ẹni tí ò drop comment, báwo náà ṣe máa block ẹ? Wọn ò lè block ẹni tí ò drop comment.
The Princess, The Princess Arinade.
Kí lorúkọ tó wà ń bẹ̀ ni mò ń sọ.
Òun náà ni mo pè fún yín yẹn, orúkọ profile mi.
The Princess.
Arinade.
Ó lè ṣe by mistake ni. Ẹni tí mo block yẹn kì í ṣe orúkọ tó ń jẹ́ mama tí nǹkan fi comment sábẹ́ ẹni yẹn lẹ́ẹ̀kan yẹn.
Mo lọ pe onílé gan kó bá mi block ẹni yẹn. Mi mọ̀ pé ẹ̀yin gan ti bá mi block ẹ, mo lọ pe onílé.
Ti unblock yín. Ẹ má Ẹ má bínú.
Ok sir, ẹ ṣé gan sir. Yes sir.
Ah! Ó yá, ta ni mo gbé wọlé ń bẹ̀ yẹn náà? Ẹ sọ̀rọ̀ o. Mi ò rí àwọn tí mo gbé wọlé o. Mo
Àṣìbá bèbí àbí àṣìbí.
Àṣàndì, Àṣàndì, Àṣàndì. Ó yá, sọ̀rọ̀ náà, àwọn tó ti unmute náà.
Ṣé mo dúpẹ́ fẹ́ sọ̀rọ̀ ni? Ó yẹ sọ̀rọ̀.
Mo ń bọ̀, ẹ jẹ́ n gbá Àṣàndì yẹn bọ́ lẹ́nu. Mo dúpẹ́ ọlá. Àǹtí mo dúpẹ́. Ta ló ń tẹ piano yìí bá ìwọ lọ́hùn? Ah, Yes.
Brother Ati.
À ń gbọ́ yín.
Yeah, Ó láwọn nǹkan tí mo yeah, ó láwọn nǹkan kan tí mo máa bá yín sọ, but I can't say it for security reason. So màá pè yín tí n bá ti kúrò ní ọ̀dọ̀ wọ́yà ń sìn, màá bá yín discuss.
All right. Mọ́mi, mo dúpẹ́. Mo dúpẹ́ o Gbàdámọ́sí. Tẹ́ bá sọ̀rọ̀, màá gbé yín bọ́lẹ̀ o. Ẹ sọ̀rọ̀ jàre, ẹni tí mo gbé wọlé.